Ìgbé agbára fún ìjọba ìbílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí tí à ń pè ní local government autonomy, òun ni à ń pè ní ìgbé agbára fún ìjọba ìbílẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ń jẹ́ local government autonomy? Ṣe rí kíní yóò ṣe tuntun? Tinubu, ìyẹn ààrẹ wa, òun ló tì í. Ìgbà tó tì í, bó tiẹ̀ jẹ́ pé àwọn kan takò, àwọn kóòtù tó wọ́n takò, wọ́n wá gbé lọ ilé ẹjọ́, wọ́n fà á títí ó dé Supreme Court, ilé ẹjọ́ tí ó ga jù lọ. Ìgbà tó wá di July 11, 2024 ní ilé ẹjọ́ náà wá sọ pé ẹ̀tọ́ ni ìjọba ìbílẹ̀ òun náà láti ní agbára tó yàtọ̀ sí titi governor, kí ó máa bá àárín ṣe, kó dẹ̀ máa dá ìjọba ṣe fúnra rẹ̀. Báyìí sì ni Tinubu náà ó ṣe àtìlẹ́yìn fún wọn. Kí ni ìdájọ́ náà wí? Ìdájọ́ náà ń jẹ́ ó yé wa pé àwọn local government, ìjọba ìbílẹ̀, local government 774 tó jẹ́ ìjọba ìbílẹ̀, wọ́n láti máa gba owó wọn, owó ìdàgbàsókè wọn láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ kó máa wá sọ́dọ̀ wọn. Kò gbọ́dọ̀ jẹ́ láti ọ̀dọ̀ gómìnà àbí kán kó fún gómìnà kó wá yọlé wọn lọ́wọ́, ìyẹn ìjọba ìpínlẹ̀, gómìnà ìjọba ìpínlẹ̀. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọ́n máa ń kó fún gómìnà, a máa yọ lé wọn lọ́wọ́ gẹ́gẹ́ bí owó oúnjẹ. Àwọn ilé ẹjọ́ ní kò gbọ́dọ̀ rí bẹ́ẹ̀ mọ́, àwọn náà lẹ́tọ̀ọ́ láti máa gbà á láti òkè fúnra wọn. Wọ́n sì ní ìjọba ìbílẹ̀, àwọn ni ẹ gbọ́dọ̀ dìbò yan ẹni tó máa jẹ́ chairman, olórí ìjọba ìbílẹ̀. Kò ń ṣe pé gómìnà ló máa yan ẹnìkan àbí wọn ò ní ṣe irú èyí tí Peter Obi ṣe l'Anambra ńgbà náà fódìdí ọdún 4. Wọ́n ní kò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́, àbọ́dún 8 gan ló fi ṣe, irú ẹ̀ ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ mọ́. Kí wá ní ìjọba ìbílẹ̀ yìí, kí ni ó fi wúlò fún àwa? Ìhun tó fi wúlò ni pé kó lè mú ìjọba òṣèlú dé ìsàlẹ̀ mọ́ àwọn ará ìlú àti àwọn ará àgbòrò tí a ò ní ẹnu títí dé òkè ní ìjọba àpapọ̀ àbí lọ́dọ̀ gómìnà ní ìjọba ìpínlẹ̀, kó lè súnmọ́ wa. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àwọn ará Ẹ̀pẹ́ àti àwọn gbogbo Ìbẹ̀jú Lẹ́kì, ẹ wò gbà tí local government wà níbẹ̀, gbogbo wọn máa travel àbí láti Àjà wá sínú Lagos Island kí wọ́n wá ṣe, ó ṣẹlẹ̀ náà gbogbo ìlú, kí wọ́n wá ṣe kí ni à ń pè, ọba fẹ́ ṣe ID card kankan lásán, wọ́n fẹ́ gba certificate of citizenship, ẹ wo ìrìn àjò tí wọ́n máa ń rìn. So àmọ́ nísìnyí, ìgbà tí wọ́n mú kinní yẹn, wọ́n wá ilé ìjọba ìpínlẹ̀ pín, ó pín ẹ̀ka fúnra ara ẹ̀, òun ló mọ ibi tí ọwọ́ ẹ̀ka bó ṣe máa pín tó máa rọ aráàlú lọ́rùn. Fúnra yẹn lè rí chairman, ó lè ṣe ọ̀nà, wọ́n sì lè ṣe gbogbo nǹkan tí ó tọ́ láì ṣe pé wọ́n lọ gbàṣẹ látọ̀dọ̀ gómìnà. Nítorí ohun tó lẹ́tọ̀ọ́ sí ìjọba ìbílẹ̀ ni pé kí ó ṣe ọ̀nà, iléèwé ó lè kọ́ tó bá ríbi tí kò sí iléèwé, kò ní gbàṣẹ lọ́dọ̀ gómìnà. Bí ilé ìwòsàn, health center kéékèèké yẹn, omi kán ṣe omi àti kán kọ́ ọjà ní ohun tó máa yá tí ò ní jẹ́ pé ẹ̀ṣẹ̀ lọ gbé ìwé lọ sọ́dọ̀ gómìnà pé kí wọ́n wá ṣe fún àwọn. Nítorí pé àwọn ṣe rí àwọn iléèwé kéékèèké yẹn àti ilé ìwòsàn, local government health center yẹn, ẹ mọ̀ wípé gómìnà ló máa ń retí, àmọ́ local government àwọn ni àwọn ìjọba ìbílẹ̀, àwọn ló yẹ kán máa fi owó wọn ṣe gbogbo nǹkan báyìí. Àmọ́ ńgbà tó wò kí ń dọ́dọ̀ wọn tẹ́lẹ̀, wọn ò ń ṣe gbogbo ẹ̀ náà. Ìjọba ìbílẹ̀ náà wọ́n á lè máa fúnyàn níṣẹ́, kò ní jẹ́ pé wọ́n bá fẹ́ fún ẹ níṣẹ́ láti inú ìjọba ìbílẹ̀, wàá ṣe kọ́ lọ sí state ìjọba ìpínlẹ̀, wọ́n wá dá ẹ padà wá, wọ́n á yàn ẹ́ lé wọn lórí. Àwọn náà lè fún ẹ níṣẹ́ fúnra ara wọn, wọ́n máa fún yàn níṣẹ́ nígbà tó jẹ́ pé àwọn ló ń sanwó òṣìṣẹ́ wọn fúnra wọn. Ara iṣẹ́ tí wọ́n lè fún yàn, wọ́n lè gbà yín gẹ́gẹ́ bí tíṣà, olùkọ́, wọ́n lè gbà yín gẹ́gẹ́ bí dókítọ̀, àbí kán gbà yín bíi contractor, wọ́n náà lọ kọ́ ibi. Wọ́n lè gba oníṣẹ́ ọwọ́ pé máa bá wa design bí, àbí máa bá wa ṣe iṣẹ́ àsíbì. Ó pọ̀ bẹ́ẹ̀. Ṣe rí nǹkan yìí, ó máa ń jẹ́ kí ọrọ̀ ajé àwọn mẹ̀kúnnù kó tètè dàgbà sí òkè sí. Nítorí wípé ẹni tó jẹ́ olórí ìjọba ìbílẹ̀ yín, ó mọ̀ yín, inú ibẹ̀ yẹn ló wà, ó mọ gbogbo yín, ó mọ ohun tẹ́ ẹ nídìí. Torí òun náà láwọn councillor, ó mọ ohun tẹ́ ẹ fẹ́, ó mọ̀ ju gómìnà lọ. Torí gbogbo ìlú pátápátá, gómìnà ìjọba ìpínlẹ̀ kò lè mọ gbogbo ẹ̀ pátápátá. Àǹfààní dẹ̀ wà fẹ́yìn náà láti dìbò fẹ́ni tẹ́ ẹ fẹ́. Tí kan ò bá ṣiṣẹ́, tó bá béèrè kejì, ẹ lè dìbò kẹ́ yọ kúrò, kì í ṣe pé gómìnà ló máa là á lé yín lọ́wọ́. Àǹfààní àwọn ìjọba ìbílẹ̀ òun ni mò ń ṣàlàyé fún yín. Ṣe rí tí kinní yìí bá wá ṣiṣẹ́ dáadáa, tí wọ́n bá lò bó ṣe yẹ kí wọ́n lò, àyẹn àwọn ìjọba ìbílẹ̀, kí láǹfààní tó jù? Ìyẹn ni pé ṣe rí gbogbo iṣẹ́ ìgbèríko ó máa dàgbà sókè. Iṣẹ́ máa máa dọ́dọ̀ àwọn oníṣẹ́ ọwọ́, kò ní jẹ́ àwọn big big contractor tó ti dàgbà nú iṣẹ́ nìkan ló máa máa ríṣẹ́ gbà. Táwọn yẹn bá ṣe ń gba iṣẹ́ ti ìjọba ìpínlẹ̀ ní state, àwọn ti kéékèèké náà àdúgbò náà wọ́n á máa gba ti iṣẹ́ ìjọba ìbílẹ̀.
Gbogbo iṣẹ́ yẹn, gbogbo 774 local government ló máa máa dùn, ló máa máa boom. Kò ní sí pé ẹnìkan ń dẹ́yẹ sí ẹnìkan. Kò ń ṣe Àbújá nìkan lá máa dùn, gbogbo ìlú pátápátá ló máa dàgbàsókè. Jẹrẹ́ lè máa dín, ó máa dín kí àwọn èèyàn máa kúrò ní ìlú, torí àwọn ìjọba ìbílẹ̀ wọn, wọn ò rí tiwọn rò kán máa wá sí ìgboro. Bérò ṣe ń pọ̀ ńbàdàn, pọ̀ lẹ́kọ̀ọ́, pọ̀ lábẹ́òkúta, eléyìí máa dínkù níwọ̀nba. Nítorí tí àwọn ìlú, àwọn abúlé tá à ń sọ yìí náà bá níléèwé, wọ́n nílé ìwòsàn, wọ́n lọ́nà tó dáa, èrò díẹ̀díẹ̀ ló máa máa sá wá sÉkòó. Èèyàn tíṣẹ́ ò bá jọ mẹ́kọ̀ọ́ kò ní wá sÉkòó. Eléyìí ló máa jẹ́ kí ìdàgbàsókè kó káàkiri, kò ní jẹ́ pé ìgboro nìkan ló máa máa dàgbà gẹ́gẹ́ bí àwọn ìjọba ìpínlẹ̀. Ṣe mọ̀ pé lùlù àwọn ìjọba ìpínlẹ̀ bíi Kwara ń sìn, Ìlọrin ló dàgbà jù, Kogi, Lọ́kọ́jà nìkan ló ń dàgbà, àwọn yòókù ńṣe ni wọ́n ń wà nínú òṣì. Ṣó ti yé? Èkó, ẹ rí tí Èkó bó ṣe ń ṣiṣẹ́, Ìkẹjà ìgboro ni, Mushin ìgboro ni, Òṣòdì ìgboro ni, Ìyànà Pájà ìgboro ni, gbogbo ìlú bó ṣe yẹ kó rí ní gbogbo ìjọba ìpínlẹ̀ nìyẹn. Tó bá jẹ́ pé ìjọba ìbílẹ̀ wọn, local government wọn náà ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bí tàwọn tèkó ṣe ń ṣiṣẹ́.